My sweetheart, how are you? How are you? Ah, ó ṣe ṣe rẹ̀ ni o. Ó ṣe ṣe rẹ̀ àbí?
Kí ni nǹkan tó sọ bó ṣẹlẹ̀? Kí ni surprise tó lóyún fún mi?
Ah, ah, ṣìfàrẹ̀ balẹ̀ náà náà. Ah, ah, mo yẹ dé wà tí jẹ́ kí n wọlé, kí n ṣáwà, kí n jẹun náà, má dẹ̀ sọ fún ẹ.
No, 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 I can't wait. Ṣó ti yẹ mi ò lè dúró kó wọnú ilé, ṣó ti gbọ́? Kó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Àtẹ̀kùn tó ti sọ fún mi, ọkàn mi ò balẹ̀. Just tell me now.
Ah, okay. Ah, nǹkan tó ṣẹlẹ̀ náà rèé, kò sí nǹkan tó le. Mo kàn ní kí n sọ fún ẹ pé mo ti bẹ̀rẹ̀ ra favourite ẹ wá, Google àtẹ̀pá ìwà nu mọ́tò.
You are not serious. Talk to me now. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọkàn mi ò balẹ̀. Ó yá, bá mi sọ.
Okay, to be serious. Ṣé o mọ̀ pé mo ti ń lé contract kan tipẹ́, tí máa ń gbàdúrà, tí máa ń fast lórí ẹ̀, tí máa ń sọ fún ẹ. Ọlọ́run máa ti ṣe gẹ́gẹ́ bí orúkọ ẹ, ayọ̀ ti kúnnú wa, ayọ̀ ti wọlé yìí wá. Wọ́n kàn dédé pè mí ni. Mo débẹ̀, mo kàn ní, ah, contract tó ń lé yìí o, ó ti bọ́ sí. Ah ah, ó bọ́ sí. Àwọn tí wàá kéré bọ́ yẹn sọ pé, ah, contract ẹ ti bọ́ sí, àwọn ti award ẹ̀ fún mi. Mo ní, ah, mo fọkàn wò pé ibo mo ti fẹ́ rówó, torí Ọlọ́run, ta ló fẹ́ yà mí lówó? Àwọn ni, ah, kí n má ròyìn rárá o, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé 70% làwọn máa fún mi. In fact, work account mo ti rà lá.
You're lying.
I'm not lying.
Money.
Wọ́n tún ní ẹ kí ni kan o, tó bá ṣe dáadáa, táwọn bá ti wá inspect ẹ̀ tó ṣe dé 50%, àwọn á fún mi balance 30%. So see God, see God. Gẹ́gẹ́ bí orúkọ ayọ̀ kúnnú ni ayọ̀ wa kúnnú wa lé ní.
Yes. Ah, ah, Ọlọ́run ṣé o. Ah, this is good news. Good news. Ah, kí ló dé tó ti sọ fún mi látàárọ̀ kí n ti wà relieved now? Eh? Ó bá ti sọ fún mi, kọ́kọ́ mi ti balẹ̀.
Ẹ kí n bá sọ fún ẹ lórí fóònù, mo lè ṣe rẹ léṣe, ó láìkó owó.
Irọ́ ló mọ̀. Ah, ó bá ti sọ fún mi náà. Tó bá yẹ kó ti sọ fún mi, màá ti bẹ́ẹ̀ prepare special food.
Ìyẹn ò tí wàá bàjẹ́ náà, tó bá wà lé manage ẹ̀ ó mọ̀.
You know, we are going to celebrate it.
My dear, ìgbà wo ló wọlé tó tiẹ̀ lè pè mí kó ti dé? Òun ló tún kà yìí. Abuja.
Oh, FM, you're very funny. Ah, ah, Abuja. Kí ló fa Abuja pé? Abuja ò le tó bó ṣe ró yẹn. Ah, Abuja are very very peaceful. Kò sí wàhálà l'Abuja o, Ọlọ́run ọba mọ̀. Wo, tó bá tọ̀ wò dáadáa, ó tó bá máa fi lóṣù kan l'Abuja yìí, ò ní fẹ́ padà mọ́.
Ẹ wo, ẹ̀gbọ́n BJ, ṣé kí n má parọ́ fún yín? Ṣé nígbà tí mo kọ́ receive letter báyìí pé, ah, transfer Abuja, ẹ̀rù bà mí gan gidi gan ni o, because mo wò pé Abuja tí mo lọ yìí, ilé nìkan kan bí báyìí, báwo ni mo fẹ́ ṣe bẹ́ẹ̀ máa bọ́rùn sí mi? Ṣé nígbà tí wọ́n á later rántí pé, ah, ẹ̀gbọ́n BJ nígbà yẹn Abuja náà wà tí màá fi kọ́ bá, inú mi dùn gidi gan ni.
Abuja wà òkè, kò sí problem l'Abuja. But the only problem tí Abuja ní ni accommodation. Ah, àti orílẹ̀ ń bí ó léwu. Wàá rí báńkà mi báyìí, school ló ń sùn.
Ṣé ti ẹ̀ rí accommodation yẹn, ìyẹn ò lè fún mi because àwọn company tí mo bá ṣiṣẹ́, wọ́n ti san gbogbo owó hotel mi for 6 months.
Really? Wọ́n sanwó hotel for 6 months?
Yes, of course.
Ẹ kọ́ obìnrin ní ṣiṣẹ́ ni. Well, no wàhálà. Èmi kàn máa sọ kankan fún ẹ ní offer ni o, tó bá like ẹ, no problem. Ní wípé for that 6 months, bí o lè máa gbé bí náà, kó máa gbọ́dọ̀ mi at least for 6 months yẹn, gbogbo yẹn tó bá ṣàjọ, 90 days là ń sọ̀rọ̀ yìí no, tó bá ti ṣàjọ, wàá lè fi ṣe nǹkan tó ní mínì tó bá padà sọ̀hún náà, àbí?
Ẹ̀gbọ́n, ọ̀pọ̀ yẹn wà okay, but ìyàwó yín kọ́?
Ó wà láàdá. Ṣé orí èmi àti ìyàwó mi ló fẹ́ sùn ni? Sórí ilé ìbò ṣe wà, yàrá kan ló rò pé wà ń bẹ ni, six bedrooms ló wà ń bẹ.
Six rooms.
So èmi àti ìyàwó mi dẹ̀ rí, yàrá kan là ń ṣíà, so five rooms tó kù, kò sẹ́ni tó ń sùn bẹ̀. So at least ó lè máa sùn kọ̀ọ̀kan lọ́jọ́ kọ̀ọ̀kan, sùn kan léèrè, sùn kan lọ́la, jáyé bó ṣe wù ẹ́, kò sí wàhálà náà.
Ẹ̀gbọ́n, mo like ọba yẹn, mo lè appreciate ẹ̀gbọ́n.
Ó ṣe kí ni?
Mo like ẹ̀.
Well, no problem. Ìyá ìsìn ìjà lọ́wọ́ tó bá sọ oúnjẹ tó ń sìn.
A lọ sí dining àjẹun, tá bá jẹun, tá bá relax there, àfọ́n sí gbòòrò. Màá jẹ́ kó yí ẹ bí Àbújá ṣe rí, màá drive ẹ round. Gbogbo àwọn joint tí ó lè máa wà tó bá ṣe tọ́ tó fẹ́ títì wálé.
Ẹ má sọ fún mi pé tó ń jẹ́ ayé l'Àbújá.
Ooo, ibẹ̀ láyé pín sí. Báyìí kò ní rẹ̀ jáde, àpá.
Inú mi lára. Nǹkan máa fi mí nìkan lè sínú ilé gbogbo tó dá mi.
Má bínú, wọn kì í tẹ̀bí nǹkan tó ní kí n bẹ́ẹ̀ get ẹ̀ má rẹ̀. Má get ẹ̀ fún ẹ, sọ àlà.
Husband and wife. Ẹ̀gbọ́n látàárọ̀. Ẹ ṣe múra fúnra yín. Ẹ̀gbọ́n, ìyàwó ilé ṣì máa gbé lọ sí airport.
Ó better.
Ẹbí lè mi.
Bàbá ọkọ mi. Ẹ dẹ̀ ní sùúrù. Ṣé ẹ fẹ́ kí n múra fọ́kọ mi dáadáa kó tó di pé ó jáde ni? Ẹ mọ̀ ẹ́ pé tó bá jáde tí ò bá mú ra dáadáa, táwọn èèyàn bá rìn táwọn máa rò pé kò níyàwó gidi ní ẹni náà.
Thank you, sir.
Ẹ wo bíbá yìí, gbogbo ara wọn pẹ́ responsible ẹ. Ẹ ṣe kẹ̀kẹ́ ẹ ẹ̀gbọ́n.
Gbogbo nǹkan ẹ̀ wájúwájú. Bó máa ṣe máa ṣe tiẹ̀ ní já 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 nǹkan tí òfin lẹ́ràn létí ni ẹ̀ ẹ̀rọ bí pákó Àbújá.
Ìyẹn ti pọ̀ jù. Ẹ my dear, lílọ ló wá ń lọ yìí.
Yes, dear.
Má fojú mi sọ́nà.
No, no.
2 weeks péré ló fẹ́ lò, má jẹ́ kó jù báyẹn.
Èmi sọ pé 2 weeks máa lò yẹn. Ah, ah, ó lè jẹ́ bí 8 days máa lò. Ẹ́ èmi gan láì kí n máa fi ẹ́ sílẹ̀ náà.
Mo mọ̀ pé kò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà, ọmọ kan tó ní kí n tẹ̀mọ́ ẹ lójú kó má lọ jẹ́ pé ọ̀tẹ̀ yìí lẹ máa bẹ́ẹ̀ gbà.
Kò lè ṣẹlẹ̀.
And don't do what I will not do.
I won't do it.
Are you sure?
I'm very sure.
Is that a promise?
Yes, it's a promise.
Oh, yeah, swear.
Oh, I cross my heart. Eh? Wo má yẹ kí n tàn ẹ́, ṣé ló kí mi gan káàsì ẹ̀ kí n máa lọ mọ ọ̀rọ̀ bó ti kó pé wọ́n gan dẹ̀ láìkó owó.
Àwọn èèyàn mi.
I'm going to miss you.
Ẹ jẹ́ àti lọ́gbọ̀n kò fẹ́ mi.
All right.
Hey, why? Aunty Ayo. Sister Ayo.
Ah, ọkọ mi. Ẹ ti dé.
Ẹ ti yẹ wọlé sí. Ṣé wàá okay?
Ah, mo wà okay, káàbọ̀. Adúpẹ́ ẹ̀kọ́ àtàárọ̀. Báwo ni iṣẹ́ lẹ́nu?
Ó dúpẹ́ fún lọ.
Ẹ rọra sá.
Mo dẹ̀ ní surprise package kan fún yín o.
Surprise package.
Ó yẹ guess.
Ọ ẹ dé o, ẹ̀yin àtẹ̀gbọ́n yín nǹkan kan náà ni yín. Tẹ́ bá ti ní nǹkan kan fún yín wá, instead kẹ́ ẹ gbé lórí tàn lọ́wọ́, ẹ máa máa ní ẹ kó Gẹ̀ẹ́sì pé èmi ò mọ̀ bá yín Gẹ̀ẹ́sì.
Okay. Ó yá, ẹ díjú yín. Ẹ ti dì. Ẹ má là ọ. Ó yá, ẹ là ọ.
Ice cream. Ah, ẹ ṣé gan bàbá ọkọ mi. Ẹ dúró, báwo lẹ ṣe mọ̀ yín pé mo like ice cream? Flavour mi gbogbo lẹ tún wá rà, vanilla. Báwo lẹ ṣe mọ̀ gbogbo ẹ̀?
Ẹ wò, àárọ̀ tí mò ń gbé bọ̀dá mi lọ sí airport, mo ti fi ọ̀rọ̀ wá wọn ní ẹnu wò, so wọ́n dẹ̀ ti jábọ́ sí mi lọ́wọ́.
Ọlọ́run, inú mi dùn gan, ẹ ṣé gan ni. Ẹ ṣé, mo really appreciate it. Ẹ mo ti ẹ̀ dúpẹ́ pé ẹ ti ẹ̀ ní lọ́kàn pé fẹ́ ra nǹkan fún mi. Thank you. Ẹ mọ̀ nǹkan, èmi náà ń dáná kitchen lọ́wọ́ ni. Ẹ jẹ́ kí n tètè lọ bá yín prepare oúnjẹ yín kẹ́yìn náà lè jẹun.
Okay.
Hello, ọkọ mi.
Ìyàwó mi, báwo ni?
Kálẹ̀.
Ṣé wàá okay?
My day is boring without you. Anyway, sorry to say wọ́n ní mo ṣe pé. How are you?
Wọ́n, èmi náà wà òkè bíbá ìjà rẹ̀.
Mi ò lè sùn náà because I'm bored. Wo èmi nìkan ni mo wà ní gbogbo ilé yìí.
Oh, baby, ó yẹ kí wọ́n fúnra mọ̀ pé mo miss ẹ ju bí wọ́n ṣe miss mi lọ.
Ẹ̀hẹ́n, ibi tí o tiẹ̀ wà yẹn, ṣé kò ṣe pé wọ́n kọ́ra mọ́ iṣẹ́ aṣọ mọ́ pé most of the people tó bá ní kí èèyàn wá síbì kan tó bá tún yá, wọ́n tún máa yàn á tún di pé èèyàn ní wọ́n lára, wọ́n bẹ̀rẹ̀ sí kanra mọ́yàn. Ṣé èèyàn ò ṣẹlẹ̀ ṣá?
Wo, Ṣe ní bíbá má dàbí ilé fún mi.
I see. Ọ̀rẹ́ ti yé mi sìn. It's like ó wà lé àbí.
Mi tó jẹ́ wípé gbogbo nǹkan tí mo fẹ́ gan wọ́n ṣe fún mi ni. Mo wá òkè ibi tèmi wà o.
So make me feel comfortable ní tó wà. So yẹn ni ò jẹ́ kó rántí ìyàwó ẹ̀ mọ́.
Baby, baby, I miss you, eh? Mo miss ẹ gidi gan now. Má worry, but nígbà tí iṣẹ́ ọba sọ pé dandan dandan àti Abuja, màá wá check.
Tí o bá wà òkè ibi tó wà inú wa kọ́. Mo miss ẹ now. Wọ́n náà time tí mo ń pè ẹ́ now. Eh? Kò easy now. I miss you so much, honestly. Don't you miss me? I miss you, baby. Honestly. You know how much I love you now.
Oya, baby, go and sleep.
Yes, I will go and sleep. Only if you promise me that you're coming home this weekend.
You know what? Tó bá di Thursday, so mo máa wá sílé.
You're sure?
I'm very, very sure. Very, very sure.
Sọ fún mi sìn o, because as it is, bí mo ṣe gbọ́ nǹkan tó sọ yẹn sìn, gbogbo inú ilé ni mo máa fi ṣe oúnjẹ. I mean, any kind of food tó bá wá, ó máa bá nínú ilé tó bá dé ní weekend if you promise to come.
Ìwọ máa ọ̀rẹ́ náà, ó yẹ kó mọ̀ pé mi ní dúró fún un. Ṣáàbẹ̀ mi ṣe gbogbo kìíní yẹn lẹ̀, so èmi náà máa wá sílé Thursday.
I'll be expecting you. Má fojú mi sọ́nà.
Kí n tẹ̀ wá wojú ìyàwó mi. Mo kó ti tó jọ́ mẹ́ta mo dẹ̀ ti miss ẹ̀.
I miss you. Love you, baby.
Ẹ̀fẹ̀, kí ló dé ilé ẹ̀kọ́ mọ́tò fún yín?
Ẹ wo, inú ilé yẹn ti wà báyìí. Mo wá ní kí n bọ́ síta kí n fi lè ṣe exercise.
Ẹ bá má stress ara yín náà. Ẹ bá ti gbé lọ sí car wash kán bá yín fọ̀ ń bẹ̀ náà.
Ọtí mo wọ́n títí títí nulẹ̀ tójú lóhùn òun rán mi ṣẹ́ sọ, mi ní choice ní láti exercise ara mi nàbí.
Ìyá, ẹ kú iṣẹ́.
So, ibo lẹ wà lọ?
Ọ ẹ wo, èrò yín pọ̀ lẹ́sẹ̀ alájọ mi. Bí mo ṣe wà, alákọ̀ọ́kọ́ náà mo lọ sí salon, mo fẹ́ lọ ṣe irun mi torí mo fẹ́ change look mi kọ́kọ́ mi tó dé. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. Tí bá wá kúrò ńbẹ̀ yẹn, màá lọ sọ́jà nítorí mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ sílé. Ẹ ṣáà mọ̀ pé ọ̀la lọkọ mi máa dé. Mo dẹ̀ ní láti se oúnjẹ gidi sílé kó tó di pé dé.
Anyway, ẹ dúró dè mí, ẹ jẹ́ kí èmi náà lọ sílé kí n change. So, màá lè gbé yín lọ.
Ah, Uncle Fẹ́mi, ẹ jẹ́ má ṣe ìyọnu. Bóyá lẹ mọ iye ìrìn tí mo fẹ́ rìn ṣá. Ṣe rí salon tí mo lọ lásán, mo lè lo 3 hours níbi tí mo ti fẹ́ ṣe irun. Ṣe rí gbogbo ohun tí mo ti fẹ́ rìn yẹn, á tó 5 hours. Ẹ ní lè jókòó, ẹ má jẹ́ kí n dà yín láàmú.
Ẹ wò, 5 hours, kó jẹ́ 15 hours náà ni màá gbé yín lọ. Even kó jẹ́ 2 days level bẹ̀. Á jókòó tí náà. After all, mi ní nǹkan tí mo ń ṣe nílé.
Ẹ ní ìfẹ́ máa dúró dè mí tí màá fi ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán.
Now.
Bọ̀bọ́ yìí máa nice gan-an. Gbogbo ìrìn tí mo fẹ́ rìn yẹn, ó dẹ̀ máa gbé mi lọ síbẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Mo ti ní èso oúnjẹ gan.
Really?
Torí ibi tí mo travel lọ yẹn, ah! Ìyá oúnjẹ jẹ mí gidi gan ni. Ọlọ́run ọba. Oúnjẹ tó bá gbé fún mi, tí yóò bá já, kò ní tó. Tí màgí ò bá já, kò ní tó. Tátà ò bá dùn jù, kò tún ní tó. Ah! Wà á kò síbi tó dàbí ilé lẹ́yìn ké. Mo jẹ́ nígbà mo jẹ. At least díẹ̀ tí mo jẹ mo ti wà alright.
Ẹ̀gbọ́n, tó gbọ́n náà.
Kí ni ẹ kọ́ wa?
Ẹ pé oúnjẹ alátàrà ń jẹ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ sìn, àtàlẹ̀ pa yín lórí.
Uncle Fẹ́mi, ẹ mọ̀ wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ìdí oúnjẹ ló ti dùn sọ. Tí èèyàn bá ti jẹun tán, èèyàn ò ní lè sọ mọ́.
Irú ọ̀rọ̀ wo ni ẹja rẹ̀?
Bí mo ṣe sọ oúnjẹ tó dùn mọ́ ọkọ mi nínú ẹ̀ tó dẹ̀ enjoy ẹ̀, ó ní láti yìn mí kí ni tó ṣe ilé tó bá tún dùn jù báyìí lọ lọ́jọ́ mi. Tó bá ti jẹun tán, kò ní dùn sọ mọ́. So wọ́n ní láti sọ ọ́ sí.
Ó ṣe àyà mi jàre, wàá pẹ́ fún mi. Lóòótọ́ ara mi náà ló ń bá mi sọ. Tátà bá sápá mi lórí nsìn, nǹkan tẹ́ kan máa ṣe ju pé ẹ mú mi, ẹ mú mi, èmi ni màá máa jìyà ẹ̀. Màá máa súnmú sókè súnmú sísàlẹ̀. Ṣùgbọ́n nísìn, gbogbo aláwa jẹ̀bi ẹ̀sùn tó wà ńlẹ̀. Ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ lẹ́yìn ìsìn kò ní fẹ́ràn jẹun alẹ́ ọ̀sẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ fẹ́ máa dájọ́ gbé ara nílé.
Wọ́n lọ́lọ́ kọ́ mi, fi kọ́kọ́ dì Wọ́n lè jẹun ká lọ sẹ́. Ó lè fi lẹ́yìn.
Mo fẹ́ kó máa fi lè step down lọ, kó jẹ́ kí.
No problem, ó ti mọ́ra tó náà. Báwo ló pé FM lọ?
Ṣé mo pè mí ti gbàgbé ṣá?
Ó mọ láti jẹ́ mẹ́ta tó ti lọ ó rántí. Ó dà pé wà tí ẹnìkan ní máa ń pè ní bá travel ikú ẹ̀.
Kí ni gbogbo ilé ìtọ́jú ń ṣe ìbáyìí sí? Ẹ́ kí ni nǹkan tó ń ṣe? Ìgbà tó sọ fún mi pé òun bọ̀ nílé, mo fi pé nítorí ti tẹ̀mí náà, ó dẹ̀ tó wá dé. Mo expect pé kó wá bá mi nínú ilé, ó dẹ̀ wá jókòó síbí báyìí. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Mo jẹ́ kí n sáré gbè. Mo máa jẹ́ kí bàbá ọkọ mi fi bínú sí mi báyìí.
Baby, ìdẹ̀yẹ náà ni o. Gbogbo tí mò ń ṣe náà tó ti tẹ náà ni. So tí bá tún mi báyìí, màá lè wá bá ẹnu lé, so àmọ́ aráyè tara wa àbí.
So o fẹ́ parí iṣẹ́ tó fẹ́ ṣe lórí fóònù kó tó wá bá mi. So nǹkan tó ń ṣe yẹn wà more important than me, right?
Èmi náà mi lè ẹ́ mò ń bọ̀.
Hello, sir. Ẹ káàsán o, bàbá ọkọ mi.
Báwo ni ṣe wá òkè?
Mo wà ókè o, ṣàlàáfíà lẹ wà?
Ẹ wo, mo máa ń try.
Ṣé ẹ bínú pé mi ò tí ì pè yín láti jẹta?
Ìgbà yìí láàárọ̀ yìí ó yá yín o.
Ẹ má bínú, ẹ̀gbọ́n yín náà ni ò jẹ́ kí n ráyè. Wọ́n ṣe ń rán mi lọ sọ́tún náà rán mi lọ sósì. Ìgbà tí mo ṣe free díẹ̀ ni mo ṣe ní kí n pè yín. Ẹ má bínú.
Bọ̀dá mi náà wà kọ́.
Àlàáfíà ló wà, àwọn kókó wà lẹ́gbẹ̀ẹ́ mi níbí. Ìyàwó yín kọ́?
Ó náà máa wà lẹ́gbẹ̀ẹ́ mi bìbá yìí, oníjọ̀gbọ̀n.
Ìbọn ni ẹjọ́ wà pọ̀ mẹ́rin ni. Ẹ jọ̀ọ́, bá mi gbé fóònù fún ọ, mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ ìyá lè mi.
Hello, madam.
Ẹ̀gbọ́n mi. Ó rí ibẹ̀ ṣe tọ́jú òun. Ọlọ́run bá mi tún ilé àti ọ̀nà tìyín náà ṣe. Ní agbára Ọlọ́run, èṣù ní yá yín. Ṣe ti gbọ́? Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ gan-an, ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé gan ni o.
Olúwa ló ń tọ́jú gbogbo wa. Kí ló dé tí ẹ wọ ìpè bí akẹ́ wá bá wa ṣeré níjọ́ kan ní Àbújá bí báyìí? Ẹ wo madam, ẹ jẹ́ kí mi sọ fún yín o. Ṣé ní bẹ́ẹ̀ ṣe fọkọ yín sílẹ̀ yẹn kó má dáa. Ó yẹ kẹ́ ẹ máa wá mónítò wọn lé báyìí ni. In fact, ó yẹ kéèyàn àti wọn jọ máa wá gbé bíbá yẹn ni. Ṣé mo rí pé àwọn ọkùnrin wọn ò ṣe é fílẹ̀ báyẹn ni? Pàápàá jùlọ l'Àbújá tá a wà yìí, àwọn obìnrin tó wà ní Àbújá yẹn wọ́n ti burú jù. Bí kò gba ọkọ lọ́kọ, kò gba ọkọ lọ́kọ ló máa ń ṣe wọ́n.
Kí ẹ rí ẹ ó dọ̀nà ẹ ó dọ̀ ẹ tún nǹkan tẹ̀sán ẹ sọ.
Mo ní wípé tí wọ́n bá ti ń bọ̀ ní Àbújá, tí bàbá ọkọ bá ti ń padà bọ̀ l'Àbújá, á better kẹ́ máa tẹ̀lé wọn padà bọ̀. Kéèyàn àti wọn tẹ̀lé jọ máa wá gbé l'Àbújá níbà sódà tí wọn ò ní gba ọkọ ọmọ yín lọ́wọ́. Ẹ ṣáà mọ̀ pé nǹkan tí èèyàn bá fi sílẹ̀ ló lẹnu ewúrẹ́ ń tó.
Ẹ àwọn ọkọ mi ní kẹ́ bá sọ̀rọ̀, òun ni òun mú mi wá o. Òun ni òun mú mi wá. Ṣùgbọ́n tó bá mú mi wá, màá wá. Kí ni mò ń jókòó ṣe ń lé mi ìṣe kankan náà?
Ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni òun kàn ní kí n sọ fún yín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Ẹ má worry, màá gba nọ́mbà yín lọ́wọ́ ọkọ mi yín gan, màá máa pè yín personally.
Ẹ ṣé, mo dúpẹ́, bá mi kí ọkọ o.
Ọ̀rọ̀ tí ẹ bá mi kí wọn. Ó dàbọ̀.
Nígbà tí wàá rí sọ lórí fóònù tó pẹ́ tó.
Kò kọ yín, ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni, ọ̀rọ̀ tìyálé tìyàwó là ń sọ.
Ó yé mi ìpele kan mi. Tó tó bí àti bá mi sọ̀rọ̀ àbòsí ni.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ ṣé.
Ìjọ jẹ́ ẹ̀kọ́ ìjọ tó lọ. Mo mú ara látàárọ̀ ìwé lè ràn ọmọ tá a sọ yìí. Jọ jẹ́ kí ọbẹ̀ yẹn tètè ṣe tán kó wá mi tẹ́ ẹ̀ pa.
Má worry, mo fi ọjọ́ náà máa kọ́kọ́ bẹ mẹ́rin méjì.
Alábòsí ṣáà yóò bẹ̀rẹ̀ pẹ̀lú tìkìtì yìí ṣá. So ìwọ ti mú ẹnìkan lọ sínú ilé yẹn àbí láti máa lọ láti máa introduce sí wọn, àbí kí nìkan tó bá sí nǹkan tó rí ni wọn ni máa sọ nǹkan tó ń sọ yẹn.
Baby, so o trust ọkọ ẹ mọ́ àbí?
Kí ni? Èmi ò trust ẹ o, mi ò trust ẹ.
But baby, o fún ẹ ó fún ẹ bó ṣe rí náà.
Ẹ bá dàbí egbin. Àti wọ́n kò jẹ́ pé ó ń fẹ́ obìnrin jẹ́ pé ó da jèmi gan lọ. In fact, tó bá sọ pé wọ́n compare obìnrin kan sí egbin, ìyẹn ò ní kí n má mú tójú yín. Ẹ sì máa ṣe tẹ́fẹ́ mú yẹn máa lọ mu, ẹ bá gbègbè sílé. Tí wọ́n bá mi sọ yẹn o. In fact, òṣìṣẹ́ ọkọ̀ mọ́ níṣó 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 ẹ̀. Ẹ ṣe ẹ kú àlejò mi. Already ẹ ti ń jẹ́ kí n máa feel at home jẹ́ mọ́.
Ẹ wò ìyàwó mi, a kì í dúpẹ́ ara yín. In fact, inú mi dùn gidi gan láti rí yín o. Ah, bàbá ọkọ mi ti ròyìn yín fún mi gan. Ìyàwó àwọn ó ṣe báyìí ó ṣe gbá wo, bọ́dẹ̀ ṣe ròyìn gan gẹ́lẹ́ ni mo bá yín.
Thank you so much. Ẹ ṣé gan-an ni, ẹ ṣé, mo dúpẹ́.
Ay ẹ fẹ́ jọ lẹ o. Ìdí tá a fi wà ń bí ni pé ká mú ká dẹ̀ jẹ ẹjọ́ oúnjẹ dà, ọtí nìkan la rí mu.
Ah, ẹ wò ṣẹ́rí, bí mo ti ṣe ń bọ̀ ni mo ti wò pé tí má débi báyìí, mi ò ní fẹ́ ṣe bí àlejò rárá ni. Ẹ wò ìyọkọ mi, ṣẹ́rí, ẹ má sọ pé fẹ́ ṣe mí lálejò o. Inú kíchìn yín yẹn máa wọ bẹ̀ lọ dáná ni. Ẹ yẹ bèrè lọ́kọ mi, á ṣàlàyé fún yín wípé mo ń ṣe yàtì, kò sí irú oúnjẹ náà mo lè sè. Ẹ kò sọ fún mi pé nǹkan báyìí lẹ fẹ́, kó yẹ pé iyán gan lẹ fẹ́, màá gún fún yín.
Ẹ ìyàwó mi, á jẹ́ pé ẹ ti gbé nǹkan tí mo mọ̀ jẹ dé nìyẹn, nítorí pé mi gan mi ò níṣẹ́ méjì nílé ju kí n dáná fọ́kọ mi lọ. Inú kíchìn ni mo máa ń gbé lójoojúmọ́. Ẹ jẹ́ ká jọ máa wọnú kíchìn lọ, ká jọ lọ dáná fún wọn.
Ẹ wò, à ń bọ̀. Ẹni tí a bá fẹ́ jẹ, ẹ tètè sọ́nsìn ká mọ ibi tá a fẹ́ dáná sí.
Wàá ṣe oríire iyán yẹn gangan. Ẹ má ṣàbòsí o. Ẹ má ṣàbòsí.
Kí ló dé? Ẹ̀yin má wọlé àti.
Ẹ̀gbọ́n, ẹ̀yin náà like oúnjẹ ṣá, wàláì ẹ fi jọ ìyàwó mi ni.
Gbogbo èèyàn ló máa jọ̀wọ́ àrí àtòrí eégún, kò gbẹ́ wájú, kò gbẹ́ lẹ́yìn. Tí ó bá jẹun tó dáa, á tóbi, á wà òkè, á wà healthy. Òyàwó ẹ bó ṣe rí náà, àbí ẹ pé àbúrò kẹrin ló jẹ́ sí ṣé èrè ẹ gbé tọ̀ntọ̀n.
Ẹ̀gbọ́n ojú tó bá fi ló bá ọ̀ṣọ́ fún mi, ó mẹ́jọ bàbá mi ní.
Ọ̀rọ̀ tèmi àti yín jọ ń fà nínú kíchìn lẹ́ẹ̀kan yẹn, tẹ́ ẹ tí ì dá mi lóhùn dáadáa, ọ̀rọ̀ yẹn ṣì wà lórí ẹ̀mí mi o. A ní mo ní pé ẹ má padà lọ sékòó. Kí ni nǹkan tẹ́ fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́? Ọkọ yín wà ń bíbà, gbogbo àwọn fámìlì yín tó kù náà la wà ń bíbà yìí. Ẹ dọ́nà, ṣé inú yín ò dùn sí bá a ṣe jọ máa ń ṣeré nílé yìí? Ẹ ṣé ẹ láì gbogbo wa ṣe kọ́ ọmọ olùbọ́ ẹ̀ ni? Ẹ rí i pé gbogbo wa ti di one big happy family ni.
Kí ló ṣe àwọn ìyàwó ẹ?
Mo sì fẹ́ kí ní ẹ̀ náà ni.
Ẹ wo, inú mi dùn bí gbogbo wa ṣe jọ ń ṣe irun mi dẹ̀ wish kẹ́ padà sípò.
Ọlọ́run dẹ̀ rí inú mi o. Inú mi really dùn sí gbogbo bí a ṣe jọ ń ṣe nínú ilé yìí. Nítorí tí èèyàn kankan bá rí àwa méjèèjì, ṣe ló máa ròyìn pé ọmọ ìyá kan náà, bàbá kan náà ni àwa méjèèjì ní bá ṣe jọ ń ṣe. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe tẹ́wọ́ gbà mí náà. I'm really happy, but nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ṣe kó tó di pé mo wá sínú ilé yìí, mo ní a lot of things tí mò ń ṣe lẹ́kọ̀ọ́, mo dẹ̀ fẹ́ lọ parí ẹ̀. Mi ò ní pé mo ní máa wá síbí báyìí, once in a while màá ṣì máa yọjú.
Ó dáná, ó dàbẹ̀ ní pé tàrà yín nìkan lè rọ ẹ tí ẹ̀rù tèmi rárá. Ah, mo ṣáà sọ gbogbo bí mo ṣe máa ń wà lóńlé fún yín kó tó di pé dé. Ẹ mọ̀ wípé housewife ni mí, full housewife, mi ò níṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn kí n jí, kí n dáná, kí n tún lè ṣe, mi ò níbi tí mò ń lọ. Gbogbo ìgbà yẹn kéde èmi nìkan ni máa ń wà ní. Àtìgbà tẹ́ ti dé báyìí, in fact, inú mi kàn máa ń dùn yàtọ̀ ni. Mo ti rẹ́ni ṣìkejì mi. Tẹ́ bá lọ sí ẹ̀ mọ̀ pé màá tún bọ́ sínú ìrònú padà ni. Ìdèjú ẹ̀dẹ̀ ro tèmi náà.
Ẹ wo, ó dẹ̀ wá dùn mí o, nítorí pé ọ̀rọ̀ mi ò rí lè yé yín.
Kò bá dùn mọ́ mi ní tó bá yẹ pé mo lè ṣàlàyé ara mi délẹ̀délẹ̀ fún yín. Bí a ṣe jọ ń ṣe nílé iná wọ̀n èmi náà, àmọ́ ó kàn jẹ́ bó ṣe jẹ́ ni.
Ó dà, kò sí wàhálà. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣé mo pẹ́ látijọ́ ìtẹ́ ti dé, mi tọrọ nǹkan kan lọ́wọ́ yín rí. Mo wá fẹ́ tọrọ nǹkan ẹyọ kan. Bóyá ẹ máa wá tijú mi kẹ́ fún mi, àbí ẹ̀ ní tijú mi kẹ́ má fún mi, màá mọ̀ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi tó ń sìn. Now, nǹkan tí mo fẹ́ tọrọ ni pé mi ò fẹ́ kẹ́ padà lọ sékòó. Ṣé ẹ fẹ́ fún mi àbẹ́ ẹ̀ fún mi?
Ah ah, ìyáálé mi, ṣé ibi tí a fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà lélẹ̀ báyìí? Ṣé nǹkan tẹ́ ṣàfẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Yes ma, màá dúró.
Ẹ máa tún jẹ sílẹ̀ yìí lé o, lé o tó mi o.
Ó tiẹ̀ ṣe pọ̀ rẹpẹtẹ nínú kitchen.
Ẹ bọ́, ṣé ẹ fẹ́ pa mí ni?
Báyọ̀ bíi ti báwo?
Ṣé o rí pé wọ́n já ọ̀bẹ sí mi lẹ́yìn ọwọ́ ni?
Ẹ wá ni wọ́n fẹ́ pa ẹ́. Gbogbo ara ti mọ̀ pé nílẹ̀ Yorùbá, bọ́kùnrin méjì bá ń fẹ́ obìnrin kan tí kò bá jẹ́ kó sí kejì lọ́wọ́, ìkejì lẹ́kọ̀ọ́ or something like that. Ṣé ẹjọ́ fẹ́ àwọn kan náà ni?
Kì í ṣe bẹ́ẹ̀ jàre, but ọbẹ̀ ẹ̀ jómi lọ́wọ́ sómi ó dẹ̀ dùn.
Ẹ tí wọ́n náà ti sọ, wà tó ń pẹ́ kọ́kọ́ fẹ́ mú ẹ, kó ṣe jẹ́ kó mú títí wọn náà kí wọ́n tó mú títí ẹ̀ ẹ́. Ṣé o lè rí mú kan tó fẹ́ mú sí? Ṣé kí bẹ́ẹ̀ mú ni?
But seriously, in fact, látàrọ̀ tó ti kúrò ní ti lọ sí toilet bí ẹ̀mẹ́rin. Kí òun kọ́ ń wọnú toilet ẹ̀ mọ̀ jáde. Mi ò rí sweat wọlé mi sweat jáde.
Ìwọ àwọn ọ̀nà yóò wọ orí lọ́lẹ̀ ìjọba mi. Ọdún mọ̀ fi gbọ́dọ̀ máa ṣe bàbá tó yà.
Àyà ṣé orí ò lè understand the situation. Ṣé orí condition ló critical gan yẹn? Àníṣe ìṣe ni gbogbo owó mi dàrú. Mo dàrú, mo dàrú, mo dàrú, ẹgbẹ́ mi mo sweat jáde, mo sweat jáde. Ìpàdé mo ò ká mi lẹ́yìn rárá.
Ní àtẹ́mọ̀ máa ṣe fún mi àwọn ọmọ máa ń sá. Ṣé ìbéèrè náà ni?
Mo fi perfume sára mi.
Kí ló lọ sí ẹ̀? Àlàmú ọ̀dẹ̀ àti òfin ìwà àtẹ́fún. Kí ló fi
Ó tiẹ̀ wá mú ọkọ̀ mi wá lọ sí mo ní gbọ́ àwọn tí ó ṣe ìgbò rẹ̀ ṣáà kò ká ẹ̀. Títí ní nǹkan tí wọ́n fún ìwọ̀n wá sí ní òkú tó wà.
Ọ̀gá o. Àṣé lóòótọ́ ni gbogbo nǹkan tí wọ́n observe látijọ́. Ẹ̀fẹ̀ Fẹ́mi wà gbà mo ti máa fojú ẹ̀ rí nílé ara àpọ̀. Èmi gbẹ́ lẹ́yìn tán wàá fi gé mi jẹ. Ìyàwó tèmi. Ìyàwó tèmi. Ẹ Àjọlá, wọ́n lọ ìwé náà. Ṣé wọ́n rí lóko bí wà wá? Kí lè ṣe náà?
Ṣe bí oúnjẹ kájọ náà ni mo pa bọ́ yìí? The same oúnjẹ náà gbogbo àlọ́ jẹ, kí wàá ló máa bíbè.
Bí mo kàn ṣe ń bí kò tiẹ̀ dá mi lókun bí ló wà mí lójú mi mo tó ṣe náà.
Nítorí tó ní tó mi bá lóyún ló máa ń bí bẹ́ẹ̀ yẹn.
Jọlá, ọ̀rọ̀ yẹn kọ́ lélẹ̀ ìjọ wa ló máa mi wò tó tiẹ̀ sí mọ́. Káyọ̀ kọ́ ọ̀pọ̀ tó sí kankan náà. Ó sì rẹ̀ jù mí lọ.
Òun ló mọ̀ wá o, oníwò wá wọkàn, ohun gbogbo tí a ń báyé ṣe. Òun ló dá òjìji mọ́ wa o, ìpilẹ̀ṣẹ̀ ayé wa o.
Wọ́n wà nílé. Yes.
Wàhálà kí ni?
Wàhálà láti ṣẹlẹ̀ o.
Wàhálà kí ni?
Hospital ni mo ti ń bọ̀ ẹ́. Dókítà dé ti confirm mi pé mo ti lóyún.
But good news ni àbí?
Irú good news wèrè wo ni ẹ? Ibo ni mo lóyún fún? Má pariwo, má pariwo. Ìwọ ni mo lóyún fún. Kí ló máa ṣe báyìí?
Àjẹká ní ọkọ̀ pé àwọn àlọ́ gbé mọ́ mi.
Kí mi lọ gbọ́ mo bá fọ́ṣọ? Ṣé o mọ̀ ìgbà tọkọ mi sùn nínú ìgbẹ́ ẹ̀yà? Ọkọ mi tí ò kí ń sílé dédé. Báwo ni o ṣe ní mo ṣe mú kàn lọ gbé ni? Ó máa mú bàjẹ́ bàjẹ́ bàjẹ́. Kí ni kò máa ṣe báyìí tó láyà mi ti já?
A máa lọ ṣe àbọ̀ṣọ ni.
Èmi náà ti ronú bí akin àbọ̀tì. But immediately tí wọ́n ṣe test yẹn fún mi tán, òun ni dókítà sọ fún mi pé kí n má try abortion o. Pé kó ló dì mí má bàa bá mi lọ. Àti pé immediately tí confirm pé mo lóyún yẹn, dókítà wá ti pe ọkọ mi wọ́n ti sọ fún mi.
Nice one. Mo ti wá kí irú ọjọ́ ìmọ̀ wáyé. Mo mọ̀ kó máa ṣẹlẹ̀. That is fine. Good. Fine. Bí mo ti pẹ́ ẹ̀ pẹ́ ń tẹ̀léra yín. Mo sì mọ̀ pé kò dẹ̀ sí bóyá fẹ́ jẹ́ ẹ máa fúnra yín lóyún jọ kan. Tí wọ́n lè mi ṣe fọ́ kàn wọ́n o. Nítorí ẹ̀ gangan lèmi ṣe fọwọ́ kàn ẹ́. Torí pé ipò àgbà báyìí àgbà. Jẹ́ sọ tọrọ fún ẹ, Fẹ́mi. Nǹkan tágbàlagbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gorí ìrókò, kò lè rí rárá rárá. Fẹ́mi, ṣó ti ya wèrè ni? Àbó mẹ́ni tó wá bá ni? Ebi màá ní BJ Bọ́lájí, ó mọ orúkọ tó pè mí ládùúgbò náà, ó mọ̀ náà, ìgbẹ́ ò lé egun ẹ tó bá tẹ àtìrò. Kí ló wá dé? Kí ló dé tí mo ṣe é lóore tó fi lè sú mi?
Ṣé dandan ni kí òwe Yorùbá máa ṣe mọ́ wa lára ni? Òré níwọ̀n, òré níwọ̀n, òré níwọ̀n, kí ló máa tó lọ lára ni? Fẹ́mi tó jáwé orí ẹ̀ ti dàrú já, ṣé mo mọ̀ yẹ́ rí ni? Mi ì lọ rí from anywhere. Kí ló wá dé? Ó lè pè mí fúnra rẹ̀, ó lè pè mí. Ẹ kíní kan wọ́n gbé wá sàbújá o, ẹ̀gbọ́n ẹjọ́ tó lọ́wọ́ mi ì ríbi tí máa sùn. Dóò sọ pé fẹ́ máa lọ sùn tẹ̀. Èmi dẹ̀ mọ èdè ẹ̀sẹ̀ pé okay, no problem. Rules kan bí wọ́n á mú kan bẹ̀ kó máa gbé bẹ̀ kó máa sùn. Ṣé kẹ̀dẹ̀ nìyẹn ni? Ṣé gbogbo tó gbà wọ́n gbé ṣàgbà lọ́wọ́ ẹ? Gbogbo owó tó ń rùn sọ́gbà kí ló fi ṣe? Àní ìṣòwò tó ń bọ̀ tó ń kó lọ fi sòtọ́ kí ló fi ṣe? Mọ́tò ló fi rà náà. Ṣé gbogbo lọ́wọ́ ẹ ni? Ẹ mọ́tò ẹ ló wà ta oúnjẹ jẹ ni oúnjẹ pọ̀ ni òtún bí àwọn ọ̀bẹ̀ sí jẹ́ ọ̀bẹ̀ sí jẹ́ kí ló tó ní burúkú ara ẹ? Kí ló burúkú ìyàrá jà ẹ yìí? Ọtí rírì fẹ́yìn irọ́ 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 kò lè rí bẹ́ẹ̀. Mo lè pa ilé ìdúró tó bá jẹ́ tó lè burúkú ní ní ẹni fẹ́yìn.
Bàbá ọkọ mi, ibo lọ fún dání, kí ló ṣẹlẹ̀?
Fẹ́mi, kí ló rí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́? Ìwà ó disappoint me o, ààrẹ báyìí ó disappoint. Mo ti mọ̀ wípé ọmọ ilẹ̀ tó bá gbé sórí bed ó máa jábọ́ gbẹ̀yìn ni. Ẹlẹ́dẹ̀ẹ́ tó bá wọ̀ ẹ̀fọ́ ó máa padà sínú ẹrọ̀fọ̀ láti máa para mọ́lẹ̀ ni. Láti inú ọkùnrin ẹgbẹ́ tí mo wá àbà ní àbà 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 ojúlé tó wà lóògùn márùn lọ, mo mú ẹ wá sí Àbújá ìwo bí tó ń gbé. Ṣẹ̀ṣẹ̀ ní kí ọ̀sẹ̀ bọ́ọ̀kì ìyàwó ilé ẹ̀ o fún láti ọ̀dọ́ rẹ̀ kò gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹ àwọn èèyàn bẹ́ẹ̀ sọ fún mi, ìyàwó yìí jẹ́ kó máa ṣe àmàmútọ́ ọkọ̀ bọ̀ tó máa fi délé lálẹ́ láti rẹ̀. Mo ní rọ́, ìyàwó tèmi tó fẹ́ bímọ fún mi kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, èmi ò lè fún ẹ lóyún mọ́ o. Idiot ló fún ẹ lóyún.
Kí ẹ sọ?
Idiot lè ó fún ọ lóyún.
Ìwọ ó fún àti ìwà ìlóyún. Àṣeyàn ló lè. Irọ́ ni.
Jọba dákẹ́ dákẹ́ dákẹ́, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Ọkọ mi fún yàn lóyún.
Fẹ́mi, ayé ti bàjẹ́ o. Ooo, tí ẹ máa bàjẹ́ ni.
Mo mọ̀.
Ṣíṣe èṣù ni. Ṣé èṣù
Bàbá kan. Ẹ sì sùn.
Ẹ wo, ní kí n sáré ṣe assignment kan lórí laptop yìí, so tí máa ṣe tán màá lọ sùn.
Èmi dẹ̀ ti ṣù kan, ìbá dẹ̀ sọ gbogbo ilé ìlú.
Though èmi náà mọ̀nà, but mo wò pé mo gbọ́ parí assignment yìí, so màá yẹ lọ service lọ́la.
Mo ti mọ nǹkan tó ń ṣe yín. Ó dàbí ẹni pé torí ìyàwó yín tí ò sí lẹ́gbẹ̀ẹ́ yín, òun ò tí ì fẹ́ kẹ́ lọ sùn dàyà lọ.
Ló lè jẹ́ ẹ̀rín ọ̀nà, but ẹ mọ̀ tí máa ní kí n lọ sùn sí èmi náà ìkan náà ló máa bẹ́ẹ̀ so.
Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́. Ẹ̀hẹ́n, bàbá ọkọ mi, ọ̀sán yìí ṣe mọ̀ ẹgbẹ́ ìṣèlérí kan fún mi.
Ẹ̀yà.
Ẹni wípé gbogbo ìgbà tí má ti ń rí yín, kí n máa rí bí ìgbà tí mò ń rí ọkọ mi. Kódà gbogbo nǹkan tó kọ mi ò lè ṣe, gbogbo ẹ̀ pátápátá òun lè máa ṣe fún mi, àbí? Èmi náà wá fẹ́ ṣèlérí tèmi náà fún yín pé tẹ́yin náà bá ti ń rí mi, ẹ máa rí mi bí ìyàwó yín. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Gbogbo nǹkan tí ìyàwó yín máa ṣe fún yín pátápátá, kò sí nǹkan tí mo lè ṣe fún yín. Kí wọ́n fọkàn máa ti bá ti rí. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù àbí?
Àti ẹwà ẹ̀.
Àṣeyàn ló lè ṣe èṣù àbí? Èṣù yóò máa pa lọ́wọ́. Tẹ́lá tí orí gbogbo ẹ̀kú wà lórí kúkú, èṣù wà lè pa lọ́wọ́. Ṣé wọ́n ti wọ́n mọ̀ kọ́kọ́ ni wọ́n sọ fún ẹ lẹ́nu? Mi ìwà kọ́ bẹ́ẹ̀ yàwó ẹ̀ sọ fún ẹ rí. Díẹ̀ láti wọ́n wò yìí, first love mi ni. Ẹni tó yẹ kí n fẹ́ kó bímọ fún mi ni. Wọ́n torí ọ̀rọ̀ ṣèlú kò ṣèlú. Làwọn parents wa sọ ká má fẹ́ra.
Ẹ̀dá ló ń sáré, orí ló mọ̀. Adéọlá mi Àjọkẹ́, I love you. Ìfẹ́ gidi gan. So lovable, so understanding. Kọ́kọ́rọ́ kan ló gbẹ̀yìn ajá jẹ. Ọkọ rẹ̀ ṣe ní, aya rẹ̀ ṣe ní pẹ̀lú. Ṣùgbọ́n kò sẹ́ni tó bá gbàdúrà kó nànà burúkú. Àjọkẹ́ Adé. Ṣe nífẹ̀ẹ́ máa ń pa mí bí ọtí. So loving, so caring, so understanding. Bí mo ṣe. Nǹkan tí mo bá sọ fún báyìí ló máa ń gbà. Oh, kò ṣe pé ibi tí robìnrin kò sẹ́ni bí Àjọkẹ́, kò sẹ́ni bí Adéọlá. Oríṣi ìfẹ́ mẹ́ta ló wà. Ìfẹ́ iná, ìyẹn máa ń jó kíá wí. Ìfẹ́ òjò, ìyẹn máa ń rọ̀ ilé àṣùfà. Adéọlá, I want you to know this. Fẹ́ kó mọ lélẹ̀ pé ìfẹ́ àtẹ̀gùn ni mo ń ṣe láti ìgbà tó ti bí wa, látẹ̀gùn ti fẹ́, ó máa fẹ́ lọ títí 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 táyé máa fi parí ni. So ọ̀rọ̀ ìlú kò ṣe ìlú, ìlú báyìí ló ti wá, ìlú báyìí ni wọ́n ti wá.
Ló máa wá fa ìpínyà wa báyìí. Kí ni ká ṣe báyìí o? Kí ni ká ṣe báyìí o? Ti sú mi.
Olúwa jẹ́ kọ́ mi. Oh, you know I love you too. I love you so much. Àmọ́ as it is, dàbí pé kádàrá ò kó àwọn méjèèjì papọ̀. Yes, I know you love me today. You will love me tomorrow. But tèmi àti bàjá ọ̀tá ní any misunderstanding. Sọ fún mi, ta ni mo fẹ́ fẹ́ jẹ́ ẹ̀rọ? Ta ni mo fẹ́ fẹ́ jẹ́ ẹ̀sùn? Just have to accept our fate.
I love you.
I love you.
I love you too. But it's very hard for me. Very, very hard. Tí o bá ṣe ọ̀rọ̀ Bible tí mo tẹ̀lé, wípé kí wọ́n bọ̀wọ̀ fún bàbá àti ìyá, àti wípé tó bí bá ń bá sùn, tó bá wà òkè, ṣetán láti pẹ́. Iṣẹ́ mi dẹ̀ fẹ́ gbà wọ́n fún ọ̀kan ní àwa méjèèjì.
Mo ṣe rí lójú ẹ̀kọ́ tí lọ́rùn mi gangan. Yes! Mo mọ̀ pé imí kíkí létí àwọn gbẹ̀gìrì. Tá a bá lù kúrò, bójú bá kú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni kò ní bá kúrò lọ́kọ̀ láéláé. Ah! Ṣé o lọ kọjá lákò lọ́kọ̀ mi ni? Maturity mo fi gbé. Ah! Maturity mo fi gbé náà. Mo ń sá fún, mo ń sá fún, mo ń yẹ̀ fún kiri ni. Wọ́n bá ní tí mo wọ́n di àwọn ẹ̀rí ni. Fọ́ọ̀tì tí mo rí báyìí tí ojú mi wo ojú rẹ̀, mo ti lọ rẹ̀ di ọ̀la bèrè lọ́wọ́ ẹ̀ bóyá mo ṣe mistake kọlẹ̀ fún yàrá ẹ̀ tàbí mo ṣe mistake tó bá ọ̀gìrì tàbí mo máa sọ wọ́n lórí dúkù ààrẹ nígbà tó ìfọwọ́ ẹ lórí tó gbọ́ pẹ̀lẹ́ sọ owó ni. Ó yẹ kàjá lè fọwọ́ ìgbà olórí dúkù ìyá ìyá tó ní ah God. Ṣé wọ́n ṣẹlẹ̀?
Ẹ̀yin méjì ṣẹlẹ̀, ọ̀dọ́ máa ṣẹlẹ̀ sí i.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ti jẹ́ ká fẹjọ́ ìsọwọ́ Ọlọ́run, ẹ jẹ́ kọ́ lọ́n gbìjà wá jà, ẹ jọ̀ọ́, ẹ má lè kó èèyàn lọ́rùn.
Ẹ kọ́kọ́